Ẹ gbáriwo jù báyìí lọ.
I want you to cry louder more than this.
Mo ń sòótọ́ fún yín.
I'm telling you the truth.
Ìjọ wòlíì lẹ wà.
You're in a prophetic ministry.
Pásítọ̀ lè mọ̀ ṣe tó wù.
Pastor can do whatever they like.
Pásítọ̀ ò ní ṣe kọjá ibi tó mọ̀ lọ.
Pastor won't do beyond their own understanding.
Àní mò ń sọ ti ìlànà tọ̀run fún yín.
I'm telling you the divine principle.
Wọ́n ti pàṣẹ fún wọn ní ọ̀run pé láì bá sí ariwo ní ayé, wọn ò gbọdọ̀ dáhùn lọ́run.
And the Lord decree unto them in heaven that without noise from the earth, they should not give an answer in heaven.
Ìlànà tọ̀run ni mò ń sọ fún yín.
And then divine principle.
Wọ́n ti sọ fún wọn pé kíkùn kò yí àwọn ọ̀run.
The Lord have instructed them that murmuring And never, and they didn't understand this in heaven.
Kéèyàn máa kùn sà.
For you to be murmur or complain, I heaven didn't understand that.
Yí ọ̀run sà. Kéèyàn máa gbára yílẹ̀.
If you are rolling on the floor, heaven didn't understand that language.
Kò yí ọ̀run. Mo sòótọ́ fún yín sà.
I'm telling you the truth.
Ìfà kéèyàn máa sọ ẹkún.
Even if you are crying, heaven will never look on you.
Àwọn ọ̀run kì í wo bẹ̀. Wọn ìgbóhùn kankan.
And they cannot understand any other language. They didn't understand any other language more than noise.
Gbogbo lọ. Pé ní ẹnikẹ́ni tó bá Orúkọ Olúwa.
Anybody that cry aloud, call on the name of the Lord shall be saved.
Olùgbàlà. Mo ń sòótọ́ fún yín.
I'm telling you the truth.
Ayé tẹ́ wà yìí, ayé ìjà ni o.
This life is a life of war.